Gazu.
Yeah, it's your boy Picasso Rap. We out here for the Whoopee Experience. Bí ẹ kọ́ máa sọ fún yín, ó máa boom lálẹ́ yìí.
See, Shalewa fall for the boy. Aye, blessing they follow the boy. Aye, they want to tackle the boy, but being to me, they swallow the boy. Yeah, Shale follow the boy. Aye, they want to tackle the boy, but being to me, they swallow the boy. Ọmọge macaroni, yeah, macaro macaroni, yeah, ọmọge macaroni, yeah, macaro macaroni, yeah, ọmọge macaroni, yeah, macaro macaroni, yeah, ọmọge macaroni, yeah, macaro macaroni. Yeah. Mo ti gbá lára fún wọn níjà gidi gan. Ní chọchọ ní chọchọ ní chọ kiri jọ. Ẹ fún mi ní jẹ̀dí tó bá bá gidi gan. Ní tọkọ ní tọkọ tí kò kiri jọ. Ẹ jọ kí ló fàjà àbùké lọ tíjà ṣé náà panẹ́ ṣúgà bí panẹ́ vita.
Yo, my people, OAU, thank you very much for the love. Thank you very much for the. I appreciate anything. I love you all, people.